Tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yìí lónìí? Ọkùnrin ni mí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé wọ́n ti ṣe obìnrin ni mí síwájú. So èwo lọ́tọ̀, èwo tó wà lélẹ́yìí, ọkùnrin ni mí. Ẹ̀yin tèmi, ìwé ṣe kí ni? You love this one. Ṣé ọkùnrin ni mí wá ní apá kejì àbí ó ní? Ẹ̀yin bá mi dé gbẹ̀yìn fídíò ńlẹ̀ máa fi mọ̀ bí ó ní àbí ó ní. Èmi àti ẹ̀sìn ní abala ìrántí. Àwọn wo ló wá kópa nínú Ọkùnrin ni Mí? Bẹ́ẹ̀ la ti rí bọ̀dá wa Habib Alagbe àti àǹtí wa Debbie Shokoya àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí Ọkùnrin ni Mí wò? Orí Haven TV. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ó yẹ gbéra sọ báyìí kẹ́ tètè máa lọ, ẹ tara ṣàṣà lọ sórí Haven TV kẹ́ lè lọ wo Ọkùnrin ni Mí níbẹ̀. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò. Eléyìí ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, you will love this one. Ẹ máa nífẹ̀ẹ́ sí gan ni, 'cause ó gbé mi débẹ̀. Ó tọ̀tọ̀ mí dòdò. Ó tata mí dòdò. Guys, oya, on a straight line, on a straight line, on a straight line to Haven TV to watch Ọkùnrin ni Mí. Sẹ́yìn tèmi, oya, ẹ move. Ẹ move lọ sórí Haven TV. Bye, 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 bí mo ṣe ń sọ yìí. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo tún máa ń gbàdúrà fún everybody pé ibi tẹ́ tí ń mú owó, tẹ́ tí fi ń ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́. Ojú tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ń tọlóko, àbùdí ń tọlọ́sà. Ọlọ́run bá mi bùkún yín lọ́lá Elédùmarè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share and láti like àwọn fídíò sí wa. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Clock it. So guys, ó dàbọ̀. Ire o.